Síbẹ̀ wàá lọ máa sun ojú títì kán lè mọ̀ pé bóyá ò ń ṣiṣẹ́. Ókè ojú títì tó wá tiẹ̀ sùn sí, kí ló yọ jáde ojú títì tó? Ókè ó ṣàtẹ̀rí 1.3 gbà lọ́wọ́ Láti. Vengeance, good evening. General Vengeance.
Yeah, good morning, good afternoon, good evening.
Good morning.
Yeah, General Comfy, God bless you. Thank you very much for all you do for justice. Gladiator Mamile Olua, General Sesame, Gladiator Maido, Gladiator Yayo, all the generals and the gladiators on the comment section. God bless you all for standing firm. Thank you all for your sacrifices. Thank you all for the prices and everything you have done to help justice for Mohbad. Firstly, I would like to talk briefly about various altercations or stand-up that have been going on in some African countries, namely Cameroon and Tanzania. I want to say this. I want to say this is a warning to Nigeria, because when you push the citizens to the wall, they will get to a point called limit of elasticity, and they will be forced to turn back against the oppressors. Nigeria is not going the way it's supposed to go, and the government are taking the citizens for granted. Everything has gone upside down, gone southwardly, and there is no sign of development in our dear country. What has happened in these African countries I've mentioned before is a sign to Nigeria that if these oppressions continue, citizens will be forced to stand against the oppressors and rewrite the history of the dear country. The government of the day in Nigeria should forget about the praise singers. All is well anthem. And they should do the needful because things are not going well, certainly. Moving away from there, I want us to believe that justice for Mohbad is not over. No matter what everybody has said, justice for Mohbad is not over until it is over. We need to continue to contribute our widow's mite in terms of energy, in terms of dedications, in terms of prayers, physically, spiritually, emotionally. Within our strength to support justice for Mohbad. It is not over until it is over. I know there are a lot of narrative, there are a lot of divisions that are enough to dampen the spirits and challenge the dedications of generals and gladiators for over 2 years. But I'm telling you, it is not yet over until it is over. Those that have brought justice for Mohbad to this level, God will reward all of them. If anyone has done positively to contribute justice for Mohbad, God will reward that person. If anyone has contributed negatively to justice for Mohbad, God shall also reward that person. You always have this in mind. The people's aims in justice for Mohbad differ. And when we say we are not here for just, we are not all here for justice for Mohbad. We are not just saying it. It is a testament of reality. Things are beginning to unveil now. And you can now see different passions of the so-called justice fighters. People are here for different things. People are here for different interests. And as the game unfolds, everybody is queuing up to whatever he or she is here for. So whenever you hear anything like people are here for the money, don't let that one discourage you.
When you hear people that are here for the kpekus, don't let it discourage you. When you hear people that are here for those that want them to take them abroad, don't let it discourage you. Whatever you have seen, whatever you have seen or you have heard, don't let it water down your dedications. These are distractions. You thought they were with you, but they were never with you. And that is why you are different. You came for different purposes. And everybody is working towards his or her purpose in justice for Mohbad. So don't be discouraged by whatever you are hearing, whatever you are seeing, what is becoming the order of the day. I don't want you to be discouraged. You need to be focused. You need to be what? Focus. Remain purposeful in all you do. Don't allow the distractors to take you off your track. If you are here for justice for Mohbad, stand firm for justice for Mohbad. If you are here for partners, go for the partnership issues. Go and look for your boyfriend. Go and look for your girlfriend. If you are here for the money, go and look for the money. Those that are here for justice for Mohbad and nothing else, don't let them see themselves as if they are in solitude or they are being neglected. Let them stand firm, because justice for Mohbad is still on. The game is not over. This game is not over. And going forward, the issue of Yomi Fabiyi is very simple. The same game Yomi Fabiyi and Papa Bingo and all of them, they use for Baba Mohbad, and they try to root him out of the picture. It's the same game they are now being used for each other as you speak. They see everybody like a competitor. The same way they saw Baba Mohbad as a competitor. And they unveil different techniques. And they use all necessary arsenal to demarket him, to malign him, to call him all sort of name, to propagate his mistakes and not his achievements. It's the same tactics that this element of darkness are using against each other. There's no difference between Yomi Fabiyi and Arifa Olajogun. One is a half-baked educationist. The other one is a stark illiterate. Yomi is a half-baked educationist. Arifa, no matter the level of education he thinks he has, you can call it a stark illiterate. Both of them are thieves. The same battle that happened between Break the Silence and African TV is the same battle that is happening between Arifa Olajogun and Yomi now. Everybody is looking to ways to enlarge his market scope. Everybody is looking for the fertile ground. Everybody is looking for a fertile ground. Everybody wants to have people behind him. Everybody wants to collect money. Everybody is looking for financial enhancement and enlargement. Every one of them is looking at J4M as an escape from poverty. All of them want to make easy money. All of them, they don't want to do a job. All of them want to make a call and they will have millions in their accounts. It is not a fight for justice for Mohbad. It is a fight on the fact that do not encroach into my privacy. Do not come into my business territory. I am the leader. I've got the followers. Do not demarket me. Don't spoil my business for me. That is the argument they are both having. Nothing more, nothing else. None of them is an accessory to justice for Mohbad. None of them is concerned about the justice for Mohbad. When you look at any time Yomi comes out, what Yomi will be talking about is ẹ fẹ́ baṣẹ́ mi jẹ́, ṣé mo bí tí mo ti ṣiṣẹ́ dé ni, ṣé mo ṣe kíní kan dé ni. It's a fight for territorial control.
It is a what? A scuffle for territoriality. It is a fight for territorial control. Each of them don't want anybody to take their space. They are fighting each other for the purpose of monetary gains. Nothing more, nothing else. If I told you before, I said, let me tell you, there's a difference between growing up. There's a difference between growing up and growing up wisely. Some people actually grew up, but they didn't grow up wisely. Some actually grew up wisely. If you are conversant with the way 419 Syndicate operates, If you are conversant with the way 419 Syndicate operates, there's nothing Yomi will say that will catch you unaware. Yomi's format is synonymous to the way 419 Syndicate operates in Nigeria. It is a pity that some people are running with emotions. Some people are not allowing their brains to go before them. They drop their brains at home and they keep running kata kata kiti kiti with emotions. Anytime Yomi speak, all of them, they will be there. Yomi ni share, Yomi ni share. You have forgotten that Yomi is an actor. You have forgotten that Yomi is in show business. I call Yomi an opportunist. Yomi is an opportunist. Before the issue of spending came up, I said it in the past. I said, if anything happens in J4M, Yomi will take credit for it, even when he doesn't know how that thing comes to be. It's the normal format. It's the normal format. It's the normal format for 419 syndicates. You will see them after they have had meeting and they wanted to swindle someone. They will go and rent an edifice for just a week. And they will tell the person, the victim, that they are the one that built that office. And after they are done with the stuff, they will disappear. It's the same thing Yomi is doing. If they arrest Spending today, Yomi will say he was the one that arrested Spending. If they arrest Adura today, Yomi will say he was the one that arrested Adura. If they arrest Darosha today, even though Yomi does not know anything about them, Yomi will tell you that he was the one that arrested Darosha. There is nothing that will happen in J4M that Yomi will not take credit for. Even when he does not know how that thing is achieved. It is the normal format. We have seen Yahoo boys. We have seen Yahoo boys. In fact, there was a story that was told to us that somebody almost sold Lagos State Football Stadium to one Oyibo. Are you kidding me? Somebody almost sold a Nigerian actor. Lagos State, that Adamasingba Stadium in Lagos, almost sold it to Oyibo, claiming it was his father. He said that stadium was his father's property. That is how they roll. A stadium that was built before he was born, he wanted to sell it to Oyibo, saying it was his father that built it and he has bequeathed that property to him. That is how 419 operates. Yomi is a replica of 419. If you have not been swindled by 419 before, you will not understand. If you have never met any 419 before, I can tell you, anytime you see Yomi, you are looking at one without paying anything. You are looking at one for free. Yomi is operating on a 419 syndicate format. Yomi will be the one to tell you, we are going to do this, we need money, we need money, we need money. But when it goes to another people's life, you will not see Yomi there saying money. Yomi will send another person to go to that life and be asking for Yomi. Let us bless Yomi. It is the whole thing that has been arranged behind the scenes. But people will not know. You will think, ah, Yomi Support is so massive. You will not know that it's the same Yomi that sent somebody else to go to another platform and start talking about money for Yomi, money for Yomi. It is a simple thing. And that is why some of us, we cannot be swindled by any 419 syndicate. Nobody can swindle someone of us. No, no bagger. They never bought them. They never bought them. Because before you get to where you are going, we have gone, in fact, we have gone past there. Yes, that is how I think. Before you come to me to gbé ọpọlọ sílẹ̀ fún mi, I have gone. No, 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 no. Ìwọ gá wò pé no, ẹni yóò kọ́ ẹni yìí kọjá bẹ́ẹ̀. You understand? It's only the middle thinkers, all the low thinkers that can be swindled with the personality of Yomi. Yomi knows he's not doing anything. I've said it before. If Yomi is saying the federal government, Asiwaju, the presidency has now okay, the inquiry. If Yomi is saying the president has spoken, in fact today, Yomi also mentioned the name of NSA, National Security Advisor. NSA. That is to say, Yomi is now telling us that justice for Mohbad has become something that can pose serious threat to national security, like Boko Haram. So Yomi was telling us today that NSA contacted him. Imagine, NSA contacted him. And when you ask Yomi, Yomi, in fact, I don't know why people cannot ask that jump ass questions. You are supposed to ask Yomi, Yomi, can you please tell us what is the name of the NSA? He may not even know the name of the guy that is the NSA now in Nigeria. And yet he was saying NSA contacted him. How? Please, as how now? How? Why will NSA contact you? Boko Haram is still there. They have not eradicated them. Eh? Boko Haram is still there. They have not eradicated. The ritualists are still there. They have not eradicated them. In fact, federal government is now going to negotiation with the Boko Haram and the kidnappers. And you are now saying the NSA left the whole problem. It now contacted you because of justice for Mohbad. I don't know why people cannot think. I don't know why people cannot think. You think Yomi has conscience. Yomi does not have any. If you don't know, people like that don't have conscience. Let me tell you, when 419 want to swindle you, 419 will borrow you money. 419 want to swindle you, but he will borrow you money. After borrowing you that money, he will now swindle you for the amount of the money he borrowed you, and also the amount of money you have gone to borrow from somewhere else. That is how soulless 419 behave. Yomi does not have a conscience. So if you are looking at Yomi and you look at somebody like that has empathy, forget about the way he has shouted today. He has shouted because he really wanted to come and contest the issue of spending so that people will not go on with that notion like Yomi has been lying to us, that he has been taking advantage of every little progress that has been recorded in J4M. That's why he came out today and he was shouting. He knew that his secret was out and he was here to debunk and what to puncture that secret so that people will not go away with that impression that Yomi has been lying to us all along. But the truth is, Yomi has been lying to you all along. Yomi is interested in your money, nothing else. Nothing else. Yomi has told you that you people are supposed to give him 50 million naira before he even lifted a finger. Where did you put your brain at that time? Somebody told you that you are supposed to give him 50 million naira before he lifted a finger, and you think he has forgotten that thing? Yomi said all the money that you people have put in GoFundMe or Baba, that you're supposed to give it to him, that he was the right owner of that money. Have you forgotten? People should be thinking. Somebody kept us talking about money, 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 and money. Anytime he comes live, he talk about justice for Mohbad for 30% and talks about money for 70%, and yet you don't know where his loyalty lies. Are you kidding me? He has told you what he wants. It's about the money. You should ask Yomi, apart from acting, Mr. Yomi Fabiyi, what other job do you do? Apart from acting, Yomi is a periodic actor. I cannot remember the last time Yomi has acted in a movie. Yomi is a periodic actor. Acting to Yomi is like a hobby. Now you're supposed to ask him, Yomi, what other work do you do? What other work do you do? Everybody goes to work. Everybody has got main job and hobby. Acting to Yomi is like a hobby. Yomi does not have a job because this is what he does for a living. He swindle people for a living. So when that man is talking to you, you should know where he's coming from. Forget about the way he's sweating. Forget about the way he's blinking his eyes. Forget about his way he's eating. Forget about his tummy. Forget about his vocabulary. You should ask him, Yomi, just tell us, what do you do for a living? If he tells you he's into acting, tell him, when was the last time you acted in a movie? And what was the title of the movie? He doesn't have a job, and you think he doesn't need money to support his useless lifestyle? Of course, he needs money, just like everybody. And he's getting it. And he's getting it from the hard earners like you and I. No, not me. Not me. Not gladiators and generals. He's getting it from the middle and low thinkers. Because we are too conscious to allow Yomi to take us on a beautiful ride. We are not the low thinkers. We are not the middle thinkers. And that's why we never believe anything Yomi says. How will Yomi be asking for mobilization fee? How will Yomi be asking for owó epo? How can Yomi be asking owó tó máa lọ gbé suspect? Ṣé federal government sọ pé àwọn ti jẹ pé àwọn ò lówó, wọn ò lówó mọ́ ni? Federal government ti take over. Federal government has taken over. Presidency has taken over. NSC has taken over. FCID has taken over. Are they the one asking Yomi to go and bring money? Can't you people think? Can't you people think? But anyway, wọ́n ní bá a gúnyán sínú èpo kinní kan, bá a rọbẹ̀ sínú kinní kan kinní kan, ẹni tó máa yó máa yó, ẹni tí ò ní yó ò ní yó. I know some people are meant to be doomed. They got brain block. There's nothing you can do. Their brains can never be opened. Nobody is saying Yomi is not facilitating movement. What we are saying is that Yomi does not need money to cause anything he has said he has achieved, because federal government has taken over. And it's not a private organization. It's not Break the Silence that is moving suspect to Lagos. It is federal government that has taken over, and that is the end of discussion. Yomi does not need to spend a kobo. In fact, Yomi has not spent a kobo. You're supposed to ask Yomi, where are the two phones that Yomi bought? That two phones till today, where are the two phones that Yomi bought? Please, where are the phones? They say he bought a fridge again. Where is the fridge too?
He has spent over 200 million in this justice o.
It is finished. Jesus Christ said it. Yomi and Arifa, they are just coin of different size. Coin of different size. They are both thieves. Each of them is actually envy of another. Everybody wants loyalist. Arifa is envious of Yomi. He does not like the way Yomi is collecting all the money without giving him any percentage. Yomi on his own want to guide his territory. He does not want Arifa to come and spoil business for him. That is what is happening about justice for Mohbad. All of them want to live large from the proceed from the sympathizers of justice for Mohbad. So they don't deserve our sweat. People can decide to give them money, but you are giving them money not for justice. You are giving them money because you want to help their individual's life, not because you are trying to bring justice for Mohbad. You should get that into your score, whosoever cares to give them money. And moving away from there, like I said, justice for Mohbad is essential. Justice for Mohbad will come. And please, I want everybody to be working and contributing positively to justice for Mohbad. Let us leave the negativity. Let us leave the bad comment, especially about ourselves. We know the thieves. We know those that are anti-justice. We know those that are in the game to destroy it. But when it comes to things that involve ourselves, let us encourage each other. We are not perfect, but we can actually take solace in the what? In the strength that we have. So let us give our strength, That amplification it deserves and not to talk down on ourselves. Justice for Mohbad is not over. If anybody tells you it's over, tell that person it might be over for him or her. But for you, her, but for you, her, but for you,
Ah. Please, can you hear me? Kíní yẹn ti lọ tipẹ́ o. Please can Vengeance ti sọ̀rọ̀ tán. Please, can you hear me? Can you hear me, please? Wọ́n ti ń gbọ́ mi.
Audible, General.
À ń gbọ́ yín mà.
Ah, oh God. General Vengeance ti conclude, ó ti parí ọ̀rọ̀. Ó dẹ̀ dùn mí. Kíní yẹn ló lọ, ẹ má bínú. Okay, you didn't hear Vengeance o. Ẹ̀yà network mi ni, bóyá network mi ló affect ẹ. Ẹ má bínú. Ó ga, thank you so much, General Vengeance. Thank you. Lẹ́yìn tí Mr. Ishak tó bá ti break ọ̀rọ̀ fún wa, General Vengeance ló tún máa ń break ọ̀rọ̀. Àwọn náà tún máa ń bá wa break àwọn ọ̀rọ̀ yẹn dáadáa tá máa fi understand, tá máa ń fún wa ní ìkíní. Thank you so much. Ẹ ṣé gan. God bless you. And bó dẹ̀ ti ṣe rí nìyẹn. Ẹ́ Yomi á wá máa làágùn, á wá máa sọ̀rọ̀ taratara, kí ló dé? Ẹ́ irú JK International sìn, bá ti lọ sínú inbox wọn, bá ti bẹ JK International, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ ṣàánú Yomi o. Ẹ́ èyí tẹ́ pé mo mọ àwọn tí mo lè lọ sáré bá, àwọn tí wàá sáré tí mo mọ àwọn tí màá lọ sáré bá, ẹ jọ̀ọ́ o, ẹ ṣàánú Yomi o, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́, àti mú Spendi o, àti mú Spendi. Olórí ibú ọmọ ẹ ká ló ṣèyàn gidi sìn tó jẹ́ trustworthy person. Mi ò kí ẹ, máa sọra mi di kí náà ti ń pè di àrífà náà ni máa wọ ní inbox ẹ. Èmi ò kí ẹ, máa wọ ní inbox káàkiri ni. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, bí ó tiẹ̀ ju 100,000 at least, torí bí kinní ṣe wà ń sìn, irú mummy Allspice, irú mummy Allspice yìí, màá kí wọn, màá gbé wọn mọ́ra, màá ṣe wọ́n dáadáa, ẹ́ màá ṣe wọ́n dáadáa, màá gbé wọn mọ́ra, bí ó tiẹ̀ ju 100,000. Bí ó tiẹ̀ ju 50, ẹ́ mo ti mọ àwọn tí èmi náà wá sáré máa ṣọ́ wọn, àwọn wo ni àwọn aṣọ́ wọn, àwọn tá a lè sáré wọn ní box. Yéé! Ah! Irú sásán nìsín, irú sásán ní. Ẹ́ bó tẹ̀ tún sórí Facebook, Orí Facebook sì bọ́n ṣe wà yẹn sìn, wọn kì í báyàn sọ̀rọ̀. Tí bá ti ń ṣe live, wọn báyàn sọ̀rọ̀. Ìkọ̀ọ̀kan náà máa ń báyàn sọ̀rọ̀. Nǹkan tí màá ṣe lórí Facebook ni wípé, ah, fine bara ni gbà mélòó. Nǹkan tí màá ṣe ni pé bá ti kọ́ sórí, bá ti post ẹ̀ lórí Facebook, àwa spread tentacles káàkiri, Àwa tọrọ owó ń bẹ, àwa fi account number Yomi sí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Ẹ kàn máa rí Yọ̀mí, ẹ kàn ṣàdé rí Yọ̀mí ní under my comment section. Ẹ kàn rí Yọ̀mí ní abẹ́ comment section mi. Àìmọye èébú tí màá gbà, àgàgà orí Facebook, wọ́n á bú mi bí, wọ́n á bú mi bí. Ẹ wo, no be small thing o. Wọ́n á bú olè tún ti dé, á ti mọ̀ pé ó lè ní ẹ̀. Wọ́n tẹ̀ ní wò bóyá account number mi ni mo fi sí o àbí kò ń ṣe account number. Èébú yìí ni, èébú yìí ni, ebi na èébú na water ẹ̀hẹ́n. Bọ̀ kò ṣe yan dáadáa, kò ṣe dáadáa. Ẹ tó bá ṣe rẹ̀ fún Yọ̀mí tí ẹ ti ta, tí ẹ ta, ẹ wá rí gbogbo àwọn olórí burúkú, àwọn olórí burúkú yẹn, àgàgà tí voice sister Comfy bá tutù. Ah, voice mi máa tutù o. Ẹ níbo ó máa tutù ni. Ah, ẹ jọ̀ọ́, ẹ já ṣe tiwa fọlọ ẹ jẹ́. Ayé Comfy ṣe tí ń fọlọ́ ẹ níbo, nígbà wo, owó wo, àtà ló mú ẹ, kí ló fi help justice? Ṣé Wùmí ló mú ni? Ẹ ok, ẹ tó bá ti mú Wùmí, ẹ padà wá. Tó bá ti mú Wùmí, tá a ti rí tó ti ṣó Wùmí lórí tẹlifíṣàn pé wọ́n ti mú o, ẹ padà wá, á fún yín lówó. Ọkà wèrè, ta ló ní Yomi no need your tálákà money? Olórí ibú. Á fún yín lówó.
General
Olúriṣì, ẹ máa tọrọ owó pa ni ẹ̀yin wèrè. Èpè la máa fi pa yín.
General Comfy.
Yes.
Do you know that most of any platform you go to, those people that normally say, "Let us contribute money for Yomi," they have never contributed ₦1 into that account. They are part of the syndicate.
At all.
They are part of the syndicate.
Exactly. They've never. Ṣe rí i pé gbogbo ẹ̀ ti dàrú báyìí? Ẹ rí i pé gbogbo ẹ̀ ó ti wà ní zigzag, ó ti wà ní zigzag. Kò sí, kò sáyè, kò sọ́nà, kò sí kankan. Wọ́n ti fún pamọ́ mọ́ Yọ̀mí. Ṣé tí wọ́n ti fún Yọ̀mí pa? Ẹ rí i pé ó dáa. Ìjọ́ wo lẹ ti rí expander? Ìjọ́ wo lẹ ti rí expander last? Torí pé ọ̀nà ò true. Ọ̀nà ò true. Ojú ọjọ́ ò dáa.
Láti jápa.
Expander ó ti di reducer. Yes, ó ti reduce wèrè.
Ó ti di
Ó ti lọ ká àfi bí ọ̀pọ̀lọ́. Wèrè ọmọ, àfi bí ọ̀pọ̀lọ́ ó máa rọ, ó máa rọ kalẹ̀ síbì kan ni. Ẹ́ ó ti rí i pé ojú ọjọ́ ò dáa. Ó ti lulẹ̀, ó ti lulẹ̀, ó lulẹ̀. Ó ti rí i pé ojú ọjọ́ ò dáa. Ẹ̀rí tó ya, ó máa fà sẹ́yìn ni, ó máa fà sẹ́yìn ni until tó bá ti wá fẹ́ rọ́ ọwọ́ mú díẹ̀, ẹ̀rí tó máa dìde, ẹ̀rí tó máa dìde. Àwọn eléèdè ẹ̀dá wọn olè játijàti, olè. Ó ti họ, ó ti họ. Bá wá ṣe díẹ̀ ńsìn, ẹ̀rí ó ṣorí pàṣàlà pàṣàlà òṣì. Ẹ̀rí, ẹ̀rí wèrè.
Ṣe rí expander ẹ̀ ló máa ń jẹ́ àríkúyẹrí. Tí everything bá ti ń dàrú, ẹ̀ ní expander.
Ẹ lè rí.
I'm telling you. Tí
Ẹ lè rí.
Tí yóò bá ti wà ní trouble, ẹ̀ ní expander.
Ó ṣorí pàṣàlà.
But tó bá ti rí pé everything ti ń settle, wípé ó yẹ kó máa dáwó, pé wọ́n ti ń kọ, wọ́n ti ń sin grace Yomi, ó kàn máa gbọ́, ó máa gbọ́ jáde, á kàn di Mo gbórí wọlé ìsìnjájú, gbórí wọlé ẹ máa dáwó, gbórí wọlé ẹ máa dáwó.
Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ̀rí kò ń lè dìde, kò ń lè dìde, kò ń lè jẹ ẹ wo orí ẹ̀ sórí pàṣàlà.
Eléri ibú ni ọmọ yẹn. Ó lè ní. Arífà sọ pé Expander mọ̀ pé General Coffee ṣe mọ̀ pé Arífà sọ̀rọ̀ kan.
Ẹ rí i pé ibi tí Yomi ti ń ṣe live tẹ́lẹ̀ lélẹ̀, ibi tí Yomi ti máa ń ṣe live ní UK yẹn ni ibi.
Ilé ló wà náà. Ilé ló wà gbà yẹn. Ṣe mọ̀ pé Arífà sọ nǹkan kan? Arífà ní Expander, ẹ dẹ̀ mọ̀ pé Yomi ń gbá wa ní, ẹ dẹ̀ ń support ẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé Yomi ń gbá public ní, ẹ dẹ̀ ń support ẹ̀. Mo ti fẹ́ rẹ́rìn pa. Ṣé kò mọ̀ pé Expander ni Yomi jọ ń ṣàwó? Wọ́n mọ̀ náà, ara àwọn syndicate ni. And if you have ever been a well, I don't know how people grew up in Nigeria and they have never seen people that were swindled by 419 syndicate. If you have seen people that were swindled by 419 syndicate before, all this gimmick by Yomi will not take you by surprise at all. It is the same 419 format. The same 419 format. That's what they do. That is it. I'm telling you. That's why people like us are not surprised, to be sincere. There are so many people like Yomi that we dealt with in the past. They came, they saw nothing. They left empty-handed. So that's why when I see Yomi game plan, when I begin to see Yomi, the way he talks, what he does, I will just be laughing. Sincerely, I will just be laughing in me. I will just be laughing internally that look at this guy. Look at this useless guy. You as old as this, with your stature, with your fat, you are supposed to use your strength. What? Use your strength in places that matter and work to protect the future of your children. Bequeath something legible to your child that you are calling Korede. But look at what you are saying. Look at what you are doing. You have turned yourself to an object and subject of disgrace. You have turned yourself to an object and subject of ridicule. You have turned yourself to professional beggar with no sympathy, with no regard, with no appreciation. Very sad. Very, very sad. You now want to be making easy money. Easy money. Owó orí afẹ́fẹ́. That's what you are now making. You cannot lift a finger. Even we know that Arifa ò sanra, kò ní gẹ̀, kò ní fat. Alápá keni. What of you, Yomi Fabiyi? Bó tẹ̀ jẹ́ bouncer, ó lè lọ máa ṣe. Bó tẹ̀ jẹ́ bouncer Yomi, ó lè lọ ṣe náà. Bó ṣe kó jẹ́ bouncer fáwọn ní club, ó yẹ kó lè máa ṣe. Ta ló máa rí ẹ tó máa lóòrè èèyàn? Wà wá sórí bí orí ọ̀bọ, wà á sapá bí apá nàkí, wà á jókòó, wà á lẹ́pọ̀n lélẹ̀, wà á máa pariwo, "I put my life on the line, I put my leg on the line, I put my hand on the leg, I put my heart on the line, I put my stomach on the line." Ta ló rẹ̀ ń ṣẹ́? If you put it on the line and people don't appreciate it, won't you go home? At the end of the day, you will start cursing people again. Is it compulsory that they must donate money to you? You will start cursing them just because they have refused to donate money to even the father of the deceased. The father of the deceased did not curse anybody that did not donate money to him. Baba Mohbad had lost a child. Tí Wùmí pa ọmọ ọmọ lọ́mọ, kò curse anybody tí ò dáwó fún. Ìwọ ọmọ Ìkórèdé wà nílẹ̀, ọmọ kan péré ló ti bí o. Ò lè dá ọmọ yẹn tọ́jú. O tọ́ ọmọ kan tì, Yomi Fabiyi. O tọ́ ọmọ kan tì, o tọ́ tì. You will now come to the life wàá máa transfer aggression of your failure, failure of your paternity, of your paternal rule. You will be transferring the aggression to us, to people that are still giving you money. People will feed you, they will feed your child, they will feed your wife, they will give you money for boxer, money for brush, money for singlet, money for condom, money for tooth, money for everything. I'm telling you, they give you money for everything. The way they did wedding for Arifa, that General Papa said that everybody should have a free way to Arifa's wife. That anybody that goes to Nigeria has the right to go and Arifa's wife. The same thing goes to Yomi Fabiyi. Everybody, people made you Yomi. You have lost your part. You have lost your glory. You are nothing. You are nothing. Inú ayé mọ́, you have lost everything that was called Yomi Fabiyi in the past. People are making you. They are feeding you. They are feeding you. You will still be gallivanting. You will still be saying rubbish. You will still be attacking and abusing them. Wà á tún máa ṣojú bí ojú òwìwí. And you think you are making sense.
You are a disgrace not only to manhood. You are a disgrace not only to manhood, you are also a disgrace to womanhood. Yomi Fabiyi. Yes, I say you are a disgrace to a woman, womanhood, because there are some women that are even agile and more responsible than you. So I don't know where to categorize you. You are not even fit to be called a woman, because we have women that are capable, that are fending for themselves and are providing for their family. You mean you have failed every existence of humanity. That is it. You have failed every existence of humanity. In fact, your existence is no longer serving the purpose that God has designated to it. You are a disgrace. I'm telling you. You are a pure and arrant disgrace. It's only God that will help your life. It's only God that will help your life. Ah, this Mr. Bugata. Mr. Bugata is an intermediary between Yomi and Arifa. There's no way ẹsẹ̀ ló máa ń mú ẹsẹ̀ olè tọ̀, and there's no way olè will go and catch another olè. So let us leave Mr. Bugata alone. God bless you all.
Stop. Ẹ stop. Ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information to fight. Mo ṣe wà mí ẹ̀zẹ̀, mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi.
Yomi ò wẹ̀ fọjọ́ 7.
I'm already in Europe. I'm on transit. You see, I don't even know what to say, but I'm only
Ẹ má sọ̀rọ̀ jù. Ẹ má sọ̀rọ̀ jù.
The government àwọn tí mo fi information wọn sílẹ̀, address, I don't know what happened to those people.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop. Ẹ stop. Ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped the address to the police. I dropped the We just have to continue to fight. Mo ṣe wà mí ẹ̀zẹ̀, mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. Mo wọ́ ṣá. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. You see, I don't even know what to say, but I'm only scared.
Ẹ má sọ̀rọ̀ jù. Ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address, I don't know what happened to those people. I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop. Ẹ stop. Ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped the address to the police. I dropped the We just have to continue to fight. Mo ṣe wà mí ẹ̀zẹ̀, mi ò wẹ̀, mi ò ṣe anything. Aṣọ tó wà lọ́rùn mi, aṣọ tó fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi. Mo wọ́ travel. But whatever the case may be, I'm already in Europe. I'm on transit. You see, I don't even know what to say, but I'm only scared.
Ẹ má sọ̀rọ̀ jù. Ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé information wọn sílẹ̀, address, I don't know what happened to those people.
Mr. Yomi, má sọ̀rọ̀ jù, má sọ̀rọ̀ jù.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped the address to the police. I dropped the We just have to continue to fight.
Yomi, ah, ó ti pẹ́ tí bọ̀bọ̀ ẹ̀ ti ń gbá tó ti ń gbá Láti. Kò tẹ́ ń ṣe pé ó ń gbá Láti ni Láti gan rí jẹ́nu ẹ̀, ó rí jẹ́nu owó yẹn. Kò ṣe pé ó ń gbá Láti. The more tóun bá ṣe ń bring content, the more náà ni Láti náà. Ẹ rí i pé Láti fresh ń gbà yẹn. Ẹ wo Láti náà.
They are partners now.
Ẹ wo Láti.
They are partners now.
Ẹ̀yin ẹ wo Láti náà. Ẹ̀yin ẹ wo Láti. Ẹ rí i pé Láti go tún lo, kò lo kinní gbà yẹn, kò máa lo, kò tí máa lo kinní yẹn, ẹ̀yìn filter tó ń lò yẹn. Ẹ rí i pé kò tí máa lo filter. Ẹ ṣe bẹ́ẹ̀ rí Láti, ṣe bẹ́ẹ̀ rí skin Láti pó jáde. Ẹ wá wọ ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ẹ kí ló ṣe Láti? Kò sówó mọ́. Ah, kò sówó tó máa fi ra cream.
Mo ṣe wà bí ẹ̀zẹ̀.
Jesus.
Mi ò wẹ̀, mi ò ṣe anything.
Ẹ wo Láti.
Aṣọ tí mo fẹ́ fi campaign justice Mohbad ló wà lọ́rùn mi.
Ṣe rí pójú Láti gan jáde ń sìn ẹ́? Ah.
But whatever the case may be, I'm already in Europe.
You are already in Europe. Kí ló, báwo ló ṣe dé Europe? O ní ṣé o ra ticket àbò o lọ gba visa?
I'm
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information.
Gbẹ́nu òṣẹ́ sọ̀hún, gbẹ́nu òṣẹ́ sọ̀hún. 419 burúkú, olè, olè ní bọ̀bọ̀ yẹn. Ẹ́ àwa múra kankan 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 bí olójú kan ṣènáwó. Ṣé ẹ ti rí?
Any president that refuses to listen to the counsel of his own people.
Ṣé ń gbọ́?
Tó bá jọ pa wọn going down together nígbà sá mi ò bí wọ́n ti ṣe rú ẹ̀.
Ẹ bó
Tó wà ní ìjọba ọdún máa sọ pé
wọ́n máa blink ojú ni, wọ́n máa blink ojú wèrè ni.
To the counsel of his own people. Tó bá jọ pa wọn going down together nígbà sá mi ò bí pé máa gbọ́ wọn pẹ̀lú kìíní yìí. This shit wọ́n ti ṣe rú ẹ̀.
Ẹ wo.
Ṣẹ́pẹ́ yẹn tó wà ní ìjọba tó máa sọ pé this thing is gonna backfire. Any president that refuses to listen to the counsel of his own people. Tó bá jọ pa wọn going down together nígbà sá mi ò bí pé máa gbọ́ wọn pẹ̀lú kìíní yìí. This ship is gonna sink.
Ṣé ń gbọ́?
Wọ́n ti ṣe rú ẹ̀.
Ship èwo ló ń sink?
Ṣẹ́pẹ́ yẹn tó wà ní ìjọba tó máa sọ pé this thing is gonna backfire.
Kí ló ń backfire?
Any president that refuses to listen to the counsel of his own people. Tó bá jọ pa wọn Ah, sá mi ò bí pé máa gbọ́ wọn pẹ̀lú kìíní yìí.
Lórí owó yìí. Lórí owó.
It's gonna sink. It's gonna sink.
Ah ah.
When the core embassy start acting on Mohbad's case, ẹ máa rí fíìmù sí láìpẹ́ yìí. Then you will know that all these people gbogbo ẹ. Ìdí tó bá step lóyìnbó báyìí.
Ẹ̀dùn ni ẹgbọ́n kan tí Yomi sọ, General Comfy, ẹgbọ́n kan tí Yomi sọ, Yomi ní ẹ máa rí fíìmù ní ìsìn. Yomi sọ fíìmù yìí, ó sọ fún yín gọ́lẹ̀ máa rí fíìmù ìsìn. I don't know why people cannot listen to whatever he's saying. Ó jẹ́ kó yẹ pé máa rí fíìmù, kí dẹ̀ ló máa ṣẹlẹ̀ ní fíìmù? Máa ti fíìmù ní now, simple as ABC.
Yes, of course.
To fight against corruption, against serious crime. Their duty is to stop it locally and internationally. Ẹ ní gbé wọn lùlù wọn, ẹ bá lè ṣe lùlù yín, ẹ bá fi wá rẹ̀ ìlú wọn lára. That is what you need a standard NGO to do. Ó ń ṣe ká máa wá dọ̀tí ká ẹ̀ náà ní ẹ̀ka lọ́wọ́ NGO yẹn ẹ̀ka rubbish lákọ̀ọ́ yìí.
Ṣé ń gbọ́?
For almost 2 years, ẹ̀dẹ̀ tó sẹ́yìn èèyàn fẹ́ mọ̀ pé he is accessory after the fact. Mo ní bàbá yín ni mo fún ní àdírẹ́sì, ẹ̀yin mo fún ní information neighbor Mohbad.
Ṣé ń gbọ́?
And they began to threaten the girl. Ìwọ Bukky náà ló gbé jáde torí irọ́ ni o, Yomi Fabiyi ló ń bá rẹ̀ sọ̀rọ̀, ó wá ń tọ́ àwọn èèyàn ní ewu lọ fún wọn tí ò jẹ́ ẹ̀rọ mbẹ̀. Ó mọyé nǹkan tó ti sọ tó yẹ kó ṣe rọ́ nìkan, ó kó bá ìṣẹ̀dá Mohbad nínú mọ́ṣúárì tó wà yẹn, ó dẹ̀ tọ́ tẹ̀síwájú ọmọ yẹn, and you think you want to be happy. That is why you will be facing some problem tó bá padà tó bá ṣọ́ra will sink you, tó ní lè bọ́ta sọ fáwọn èèyàn. Nǹkan yẹn máa fi àjẹ́ ò ní lè bọ́ta sọ kọsọ̀ àwọn ẹgbẹ́ kí mo ti tẹ̀sí àgẹ̀rẹ̀. I am telling it to you today, o ti kọsẹ̀, èmi kọ́ ló ṣẹ̀, because ní oṣù gbogbo lọ́dọ̀ pamọ́ yẹn, they are just business giving one Biodun Lawal leverage ahead of me. Ìlara ló fi ṣe owó yẹn, níbo ló ti jọ.
Ó dà pé fídíò tí BJ ṣe tó fi sọ pé ẹ fídíò yẹn o, kinní kan ni o, kinní kan o, ó dà pé lẹ́yìn yẹn ló wá fi ṣe lè.
Tó dọmọ, ṣé ó máa tún lọ fáàmù ló ń dọmọ?
Because Lekki mi.
Ibi la ti ń give advice yìí.
Take the second exit.
Wọn ò ní rí yẹn cut nígbà tá a ní pé káwọn olórí ẹbí àtàwọn àgbàlagbà kó bá wa bá wọn sọ̀rọ̀ lẹ́yìn, kó parí ìjà yìí, kó jẹ́ kó má yẹ kó máa bára wọn kó anything. Àwọn èèyàn ò ní rí yẹn gbọ́ nígbà tí Làgàtà ń sọ nǹkan dára tí Ayọ̀mí ṣe.
Ṣe rántí wípé Arífà sọ wípé ẹ̀yìn Làgàtà ló ń da nǹkan sóhun? Ẹjọ́, ṣe rántí? Ṣe rántí? Ṣe ṣì rántí àbí wọn ò gbọ́ mi? Ẹjọ́, ṣe ń gbọ́ mi ṣá? Ah, bàdẹ̀wà gé bẹ̀yẹn síta o. Ẹjọ́, please, can you still hear me?
Yes, we can hear you, but I didn't hear what you said last.
Mo ní ṣe rántí wípé ẹ̀yìn Arífà sọ wípé Làgàtà ló ń da nǹkan sóhun, tó ń da nǹkan sóhun? Ẹjọ́, ṣe rántí tó sáré sọ ńgbà yẹn, tó sáré sọ ní?
Làgàtà ló ń da àárín wọn rú.
No.
Ẹ mọ̀ ní.
Làgàtà ló ń da àárín wọn rú.
Ló ń lo Àrífà náà. Làgàtà wà láwọn tó ń lo Àrífà.
Làgàtà ló ń lo Àrífà.
Yes, now.
Ẹjọ́, ṣe mọ̀ pé mo emphasize lé ọ̀rọ̀ yẹn ń jọ yẹn tó ní pé Làgàtà ń da nǹkan sóhun, pé Làgàtà ló ń da nǹkan sí mi, pé kó kí Làgàtà tún da ẹ̀. Ẹjọ́, ṣe mọ̀ pé mo sáré emphasize lórí point yẹn ń jọ yẹn on that show, but ó kàn sáré sọ ni, ó sáré sọ, but later ó wá ti realize pé òun ti sọ, ó wá cover pé Làgàtà ò kúkú mọ̀ kankan nínú ẹ̀, Làgàtà ò kúkú mọ̀ kankan. Làgàtà òun ló ń da àárín wọn rú. Làgàtà ló ń kó nǹkan fún bọ̀bọ̀ ẹ̀. Làgàtà ló gbé, òun ló gbé Arífá síta. Tí mo bóyá mo sì lè cut ẹ̀, bóyá mo sì tí bá lè rí gbọ́ dáadáa, bóyá mo ì lè cut ẹ̀ ní orí Facebook ni, lórí Facebook. Ó ní Làgàtà ló ń da nǹkan sóun. General Vengeance, nǹkan tí Arífá sọ níjọ́ tó fi ń ṣe live yẹn nìyẹn, pé Làgàtà ló ń da nǹkan sóun, ló ń da nǹkan Yomi sóun. He was on both of them show. Ó wà lọ́dọ̀ Làgàtà, àmì ó wà lọ́dọ̀ Arífá. Bó ṣe ń ṣe nìyẹn, ó mọ̀ máa ká lọ máa record káàkiri ni. Account míì la gbé wá síbí, account míì la gbé lọ síbẹ̀ yẹn. Ó máa record different accounts. Bó ṣe òun ló ń darin wọn rú. Bó ṣe wà yẹn, ẹja máa gbọ́ submission, á máa ṣe bíi pé òun ló ń pẹ̀tù sí wọn nínú, òun ló ń jẹ́ bíi tó fẹ́ parí ìjà láàrin wọn lọ́dọ̀ Láti. Ẹja máa gbọ́.
Ibi la ti ń give advice yìí.
Take the second exit.
Wọn ò ní rí yẹn cut nígbà tá a ní pé káwọn olórí ẹbí àtàwọn àgbàlagbà kó bá wa bá àwọn méjèèjì sọ̀rọ̀ lẹ́yìn kó parí ìjà.
Ṣe ti rí Ṣe ti rí bọ̀bọ̀ ẹ̀? This boy, this Lagata is a devil. Lagata is a devil. Ẹ wo bó ṣe ń ṣe bíi God advocate ń bíbà. Ẹ wo bó ṣe ń ṣe bí, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, tó ń ṣe bí mediator ń bì. Meanwhile, òun ló ń cut nǹkan fún Àrífà. Ah, Lagata, ènìyàn burúkú ni ẹ́, ènìyàn burúkú ni ẹ́. Ẹ wá máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀.
Èyí kó jẹ́ kó má yẹ kó máa bára wọn kó anything.
Ṣe gbọ́?
Àwọn èèyàn ò ní rí yẹn gbọ́ nígbà tí Làgàtà ń sọ nǹkan dáadáa tí Ayọ̀mí ṣe, wọn ò ní rí yẹn sọ. And it happens like that because of favorism, which is okay. Anybody lè ní favourite wọn, it's not a problem. But when you now assuming stuff, you're now thinking for person, you're now, it's irritating.
Please help us to power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Lagata multiple agent ní nínú Justice for Mohbad, multiple agent, torí tá a bá pè ní double agent yẹn, à kékeré sì nìyẹn. Multiple agent ní bó ṣe wà yẹn, all round network ni. Òun ló mú, òun ló máa mú, òun ló máa sọ pé Adégún, òun ló tún máa sọ pé Adéògùn, òun ló máa lọ bá A ṣe tó máa lọ sọ pé wò ó, nǹkan báyìí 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 ni. Á tún padà lọ sọ́dọ̀ B, á tún lọ sọ nǹkan míì, á tún sọ pé "À, ẹ wò ó, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ leléyìí o, kò rí bẹ́ẹ̀ o." Bó ṣe máa ń káàkiri, bó ṣe máa ń ṣe káàkiri káàkiri nìyẹn. Lagata is a devil incarnate, torí pé kí ni àmọ́ á sọ nǹkan tó bá sọ níbí báyìí, nǹkan míì ló tún máa lọ sọ fẹ́ ẹlòmíì ní àwọn host yẹn síra wọn, àwọn panelist síra wọn. Á gbé Táyé, á lẹ̀ mọ́ Kẹ́hìndé, á gbé Kẹ́hìndé, á lẹ̀ mọ́ Ìdòwú, á gbé Ìdòwú, á lẹ̀ mọ́ Àlàbá. Meanwhile, ṣe rí àwọn Lati and co yẹn, wọ́n mọ operation Lagata, wọ́n understand the operation Lagata nínú justice yìí, wọ́n mọ̀, but wọ́n wá sọ di sónú ẹ̀gún láàrin ara wọn, wọ́n ń ṣe cover up, torí pé kí ni, kò sí yàtọ̀ nínú àti Lagata àti Lati, kò sí yàtọ̀ láàrin Lagata àti Yomi, kò sí yàtọ̀ láàrin gbogbo wọn pátá, because ìkà ni wọ́n, iṣẹ́ ibi òun náà ni wọ́n ń ṣe. So àwọn náà, òun náà ni wọ́n ń ṣe. So àwọn náà, òun náà ni wọ́n ń ṣe. So àwọn náà.
Ẹkùn tí ládẹ pé last year ni, ìgbà tó fi kọ́kọ́ sá lọ sí UK yẹn ni.
Network yìí ti lọ látẹ̀kan mà.
Lórí burúkú.
Àní network yìí ti lọ látẹ̀kan. Hello ma.
Hello. Mo tún ti dé padà.
Network yìí ti lọ látẹ̀kan sẹ́.
Hello, I'm back.
So Lagata, òun ló máa sọ pé òun ló máa mú, ló máa lọ gbé information Àrífà, á gbé lọ fún Làtí, á gbé ti Làtí, á gbé lọ fárífà, á gbé ti Ìdòwú, á gbé fún Ìdò Àlàbá. Bó ṣe ń ṣe kiri nìyẹn.
Bó ṣe ń ṣe nìyẹn, bó ṣe iṣẹ́ nìyẹn.
Á dẹ̀ pretend pa. Á dẹ̀ pretend pa. Ẹ wo ọjọ́ yẹn ńgbà tí Arífà ń call out to Yomi, ṣebí nǹkan tá a fi get ní statement tẹ sọ pé as in ìgbà tí Arífà sọ pé Lagata, please, thank you, pé kìnnì kan, ó ní ọ̀rọ̀ tí Lagata, statement tí Arífà ọ̀tà lọ́jọ́ yẹn tó ọ̀tà ìta ó pé hey, so Lagata ló rán ẹ níṣẹ́.
Background.
Meanwhile, Lagata náà ló tún máa lọ sọ́dọ̀ Làtí tó máa lọ máa appreciate Yomi, tá ló máa fún ní kudos pé ah, oh, Yomi is doing fantastic, fantastically well, kinní kan kinní kan kinní kan kinní kan, á lọ máa praise ẹ̀. Meanwhile, underground, ó dẹ̀ ń drag ẹ̀, ó dẹ̀ ń ó dẹ̀ ń rán wọn sí.
Bó ṣe ń ṣe bó ṣe ń ṣe tẹ̀ nìyẹn. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ẹ wo ẹ wo nǹkan tó ṣe fún Nimoli náà. Ìgbà tí Nimoli ń drag ẹ̀ ńgbà yẹn, mọ̀ pé mo sọ fún yín pé ní Nimoli tó ń mu tó ń come out fún Yomi yìí pé kò lè ṣẹ̀yìn Làgàtà, pé torí pé tí Nimoli, tí Làgàtà ò bá fún ní approval pé kó drag Yomi, Nimoli ò ní mu, kò ní fẹ́ ṣe. But ìgbà yẹn, ó pretend àsì pé òun ò mọ anything nípa nǹkan tí Nimoli ń ṣe ni. Eléyìí tí Arífá tún ṣe náà gan, ó tún pretend ni, but ó support ẹ̀, ó ń fún ní backup support, backup support. Bó ṣe máa operate nìyẹn. Play nǹkan tẹ́ fẹ́ play mà.
Àtọ̀ ń sọ̀rọ̀ kan pé kinní kan, I have my own stand and I have my own choice. Àgbàlagbà ní gbogbo wa. Tí bá ní fẹ́ jáde nísìn, mo fẹ́ lọ bóyá kan tó lè bá ní à Làgàtà má lọ ṣe kinní kan kinní kan, tí bá ní máa ṣe, tí bá ní má lọ ṣe, tí bá fẹ́ gbọ́rọ̀ tó lè bí lẹ́nu, mo ò ní ṣe. Tí bá fẹ́ gbọ́rọ̀, má lọ ṣe. And téèyàn bá lọ ṣe anything, they are responsible for it. Let us put that aside. Don't just assume because Kid Boss máa ń pè mí ní dán mi àbí àjọ máa ṣe camera down, ó ti ń gbàjẹ́ camera down yẹn. No. Assumption kills a lot. We should stop assuming things. And if you can't stop assuming, ìwọ tó bá ti assume pé nǹkan báyìí ni, that means pé o ò lo oògùn ẹnìyẹn kó tó jáde wá sọ̀rọ̀ lórí panel. You are not using your medication. Kí máa assume sí pé ẹ Mr. Kunle bọ́ọ̀jẹ sọ̀rọ̀ látẹ̀kọ́ ẹ̀ ń sìn wọ́n gbọ́yàn sẹ́nu ni. Assumption mi nìyẹn. I may be right, I may be wrong, but tí bá dúró sórí ẹ̀, then that is my, ebi ni mo máa wà responsible fún. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí gan, bàbá Mohbad ò jáde pé Wùmí ló pa Mohbad rí.
Gùrẹ́sì ò gbé placard rí níkẹjà pé gbogbo protest bá ṣe wọn ò ṣe. Àwọn critical nonsense thinker gan àtàwọn London tá ṣe protest ní UK lẹ́ẹ̀mẹrin, wọn kò sí kankan ní wọn tó yọjú. They couldn't come out. So at the end of the day, everybody tó bá ń ṣe nǹkan tó ń ṣe lọ, ẹ máa ṣe lọ, but the truth will always come out. Bójá Arífá ló ń da justice rú ni, àṣírí ò ní bò. Bóyá Yomi ló ń jáde wá tó ń darí tó ń parọ́ fún wa ni, àṣírí òun náà ní bò. Àti anybody, bó jẹ́ Làgàtà ni tó ń da justice rú, tó fẹ́ ká rí justice, tó yẹ pé ó ń panà ọ̀tẹ̀ lẹ́yìn, àṣírí mi kó má bò. So what the fuck are we fighting each other for? Why must we condemn each other? At some point, we have all done something in this justice for Mohbad, and I've said it several times. I am not in any underground, I'm not in any front role again. Èmi kan ti di ṣé kí ni comment section àti panelist ni mi. So take my name out of your mouth. I'm not involved, and I don't want to be involved. I don't want to be anybody's follower and loyalist or not. I'm repeating it again. Either is Arifa, either is Yomi, either is anybody. I just want justice for Mohbad, and I will stand by the truth.
Including me. Including him.
And I will stand by the truth no matter what. Tí bá rò tọ́ màá sọ, èyí tí bá rò tọ́ tí bá fẹ́ jáde wá pé nǹkan tí mi fẹ́ dá sí, torí pé ká má bàa lè fún àwọn èèyàn tó ń drag Yomi, tó jẹ́ àwọn vengeance tí ó lójú yẹn, ọmọ àlè tó akígbe márùn tó yẹ pé òun àwọn tó ń da justice ẹ̀ rọrọ àwọn yẹn sọ.
Olórí burúkú ni ẹ́.
A máa sọ ọ̀rọ̀ tó make sense.
Ṣé ojú àwọn èèyàn fún ọmọ púpọ̀ ló ń ba justice jẹ́?
Iṣẹ́ Ishaq la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ni. Àwọn tó lójú jẹ́ pé wọ́n ń ṣàbòsí, wọ́n rìn kiri ni. Wọ́n ṣe ń drag Yomi lọ́dọ̀ Perkins lẹ́yìn. Ó wà ní comment section bẹ́ẹ̀ tó ń type tó ń gaslight pẹ̀lú comment section.
Orí ẹ̀ dàrú.
Tó ń lead wọn.
Orí ẹ̀ ti dàrú.
So why do I now want to come out and condemn Yomi? Or be part of those people that will now say, ẹ kíní kan kíní kan kí ló kàn mí?
Ṣé ẹ gbọ́?
Ẹ tó bá tó tọ́ ní justice, àṣírí ò lè bò.
Níbi tó dé yẹn, níbi tó dé yẹn.
Nǹkan tó dùn yín ní ẹ̀bùrẹ́ láti.
Wọ́n ìjọ tó ń drag kí ló tún ṣe Yomi àti Perkins tó tún drag ẹ̀ lórí?
No, I think they were just asking questions and they were talking, obviously talking about Arifa was there, Yomi was there, and this Ishak was there in the comment section. Kò wá sókè o, ẹ ìkànnì tó ń pè ní winner, nígbà wọn máa rìn kiri báyìí.
Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó rẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nínú orin tó rẹ̀ kọjá. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣíwájú ìyá lọ èèyàn. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin. Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi.
Everybody was there. Everybody dẹ̀ ní pé wọ́n fẹ́nu sí. And he explained his own part, wọ́n lè explain fún wa. Ìyẹn kúrò ń bẹ̀. So you now attacking him. Ẹ̀yin lè máa feel pé it's not an attack. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ ẹ ní pé tó bá ṣe rere, aya kì yóò yá ọ. And my sister, ọ̀rọ̀ yẹn rude o. And I will interpret it in English, meaning that if you do good, you will not feel guilty or ashamed or feel restless. Sọ́ọ̀bù nìyẹn now, and it's disrespectful. I really love you, sister, and I love your leadership skills when it comes to some certain things. But when it comes to things ọ̀rẹ́ méjì bá ń jà, ọ̀tọ́ bí wọ́n forí gbára wọn,